Òun náà ni ká sì pín ipò agbára míì fún àwọn ẹlẹ́sìn kejì, kó má bàa dàbí ẹni pé arólé apá kan àdá kan sí. Ààrẹ, igbákejì ààrẹ Kashim Shettima, òun náà ló sọ̀rọ̀ yìí níbi àpèjẹ kan tó wáyé láàrin àwọn ilé ìjọba ààrẹ àti àwọn aṣòfin orílẹ̀-èdè yìí tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá lọ. Ńbẹ̀ náà ló ti sọ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti fẹnukò, a sì ti ṣe ìpinnu wípé ẹni tó jẹ́, a ti ṣe ìpinnu wípé Godswill Akpabio tó wá láti gúúsù gúúsù orílẹ̀-èdè yìí náà ni ọkàn wa mú, náà ni a sì ṣe àtìlẹ́yìn la máa ṣe àtìlẹ́yìn tó gbópọn fún láti jẹ olórí ilé ìgbìmọ̀, láti jẹ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà, ńgbà tá a mú ọ̀gbẹ́ni Jibrin Barau gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní òun wá láti apá àríwá ìwọ̀ oòrùn.